Obìnrin tó ń ṣe bábà lámọ́láṣọ, mo rí Elizabeth ní Elizabeth bá mú nylon dé o. Perfume mo tiẹ̀ kọ́kọ́ pè ní mo bá wò ló di Samsung S10. Ah, èló wá ní Samsung S10 ni?
₦190,000.
Ló bá ra fóònù 190,000 wá fún mi. Mo ní kí ni kí n fi ṣe? Kí ló ní kí n fi ṣe?
Fún ìtẹ̀síwájú iléeṣẹ́ yìí náà ni, kó máa fi like videos and everything tó bá fẹ́ ṣe.
Sórí ìwọ tó tí ì bá mi support ọmọ ẹ̀, mo fi Ọlọ́run bẹ̀ẹ́, bá mi dá sọ̀rọ̀ ẹ̀. Fóònù ẹ̀ sì ní fọ́tò àbó ti ṣe fóònù ẹ̀?
Rárá sir.
Kò wá ronú pé kóun náà ṣe fóònù tòun, ló wá ra fóònù wá fẹ́ mi pé ká jẹ́ kí iléeṣẹ́ wa túbọ̀ máa lọ sókè sí i. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi invest sínú ayé ẹ̀. Mo ti sọ fún pé kì í ṣerú ẹ̀. Mo appreciate ẹ̀ pé ó fún mi owó tó rí òtí tó 300,000 àtúnṣe tóun ti rí ń sìn, bóyá bíi 200,000 ló wà lákàntẹ̀. Lọ ra fóònù 190,000 pé kí iṣẹ́ mi túbọ̀ máa tẹ̀síwájú, pé bó jẹ́ connection tóun rí lásán ti pé fóun. Gbogbo ìwọ tó fẹ́ tún bá mi dá sí ọ̀rọ̀ ọmọbìnrin iṣẹ́, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ṣẹ́rí ó sì wù mí ká visit mummy ẹ̀ náà. Olùgbò ní mummy ẹ̀ wà. Ẹ máa retí màmá Elizabeth tó ń gẹrun lámọ́láṣọ. Ó yá, account ẹ̀.
UBA, 2166466832, Akínbọ́lá Rukayat Tẹ́milọ́rùn.
Jọ bá mi support ẹ̀.